Kẹ̀ṣọ́.
Ẹ rà sà.
Ṣàlàáfíà ni? Báwo ni káàárọ̀?
A dúpẹ́ sà. Mo ti wà lójú ọ̀nà, mo ti ń bọ̀ o.
Èmi gan ti ń retí ẹ. Mo ti múra tán, mo ń tilẹ̀kùn ní call ẹ wọlé yìí. So mo máa dúró díẹ̀ ń ta kíákíá.
Ẹ mo ní kí n rán yín létí pé kẹ́ má jẹun ni o.
Gbogbo bó ṣe wí ni màá ṣe, mi ò ní jẹun.
Ẹ ṣá mọ̀ pé scan la fẹ́ lọ yà, ẹ dẹ̀ gbọ́dọ̀ jẹun lọ, ẹ jọ.
Ẹ máa mu omi sí, máa rọ́ omi mu. Ẹ ò ṣe, màá máa retí ẹ because mi ní tán ẹ gbọ́ agbárí mi ṣe ló dàbí ìgbà tó yẹ pé wọ́n ń dín ẹja dídín lórí mi. Mo gbọ́dọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Inú mi dẹ̀ rè bí ìgbà tó yẹ pé Adéwálé Àyùbá ń play music ń bẹ̀ ni. Gbogbo inú mi mọ ohun tó kọ́ sí ẹ.
Alright, èmi náà ti ń yà wọlé, ti ń yà wọnú street.
Okay, o ṣé ọmọ mi, ọmọ á tọ́jú ìwọ náà. God punish you. Sorry, God bless you.
Okay, sir. Gbé wọn.
Kẹ́ẹ̀ṣì ò ti dé, jọ má bínú, mo fẹ́ sáré gba breakfast.
Ẹ wo bí tẹ síra yín mọ́. Ọ̀rọ̀ ìtẹ̀ tí wàá kọjá gbó nìkan nínú ilé generator. Ṣé ẹ fẹ́ bọ́ǹbù ara yín mọ́ bí ni?
Mo ní kí n sáré kí n gba breakfast kí n tó ká tó lọ ibi tá ń lọ ní mi lè máa mú nǹkan rú nǹkan báyìí níta gbangba.
Ṣé mo sọ fún yín pé kẹ́ má jẹun? Mo ní kẹ́ má jẹ nǹkan kan, ewu tẹ̀ ń jí mu láàárọ̀ kùtùkùtù.
Kẹ́ẹ̀ṣì, kí ló bá gbó wọn yẹn? Òun gbá gbó lẹ́nu bàbá ẹ̀.
Fúnkẹ́.
Orí ẹ̀ ò pé ni. Tí ọmọ parí fi nìyẹn kí bàbá ẹ̀ máa mú nǹkan lọ́wọ́ kó dẹ̀ gbà kó dẹ̀ bàjẹ́. Bàṣẹjẹ́ ló fẹ́ yà ni.
Bàbá mi, láàárọ̀ kùtùkùtù. Ṣé bí mo sọ fún yín, mo ní kẹ́ má jẹ nǹkan kan.
Ṣé bí ìgbà tó fẹ́ bá mi sọ̀rọ̀ tó ní kí n má jẹun pé mo fẹ́ lọ yà scan láàárọ̀ yìí, omi nìkan ni kí n mu o. Ṣé ìwọ sọ fún mi pé kí n má drink or kí n má smoke?
Bàbá mi, tẹ́ bá tiẹ̀ wá fẹ́ fa gbóhùn náà, ṣé inú ilé generator ló yẹ kẹ́ ti fà? Suicide mission lélẹ́yìn náà.
Fúnkẹ́.
Láyà láyà ẹ̀. O fẹ́ máa rí mi fín àbí?
Tẹ́ ẹ fẹ́ lọ yà scan. Ṣé kò yẹ kẹ́ mọ̀ pé kò yẹ kẹ́ múrú àwọn nǹkan báyìí láàárọ̀ kùtùkùtù? Òye ilé ìta ṣe rán àìtí ìran tán, ẹ tún fẹ́ sunra yín mọ́lẹ̀ generator.
Inú ilé generator, kí ló ṣe generator?
Ṣé ẹ fẹ́ bọ́ bara yín mọ́ bẹ́ẹ̀ ni?
Ṣó lè gbiná ni? Ṣé o máa yẹ tí mo fẹ́ ra gbó yẹn?
Bàbá mi, ẹ jẹ́ lọ.
Wà á ní ṣé mo fẹ́ pọ́n búra mi sínú mọ́lé ni? Lórí kíni? Lórí pé mo sáré wá ṣe kíni? Ṣé kí n wá dúró ta kí n máa fà kan láàárọ̀ kùtùkùtù?
Mo ní iná máa di inú, kò yẹ kẹ́ máa múrú eléyìí láàárọ̀.
Isaki.
Wọ́n mi, jẹ́ ká lọ.
Okay, let's go.
Kí ló wà nínú okùn yìí, arákùnrin?
Kí lẹ rí ń bẹ̀?
Jésù.
Ẹ̀ ń gbé nǹkan mi.
Hey! Ayé mi.
Ìfun yìí ti bàjẹ́, ó ti jóná.
Orí yín ló burú. Fún yàrá yà yín á jóná dànù. Ṣé o tẹ́ rí nínú fún mi nìyẹn?
Ìfun tí mò ń wò yìí ti jóná o. Èmi ọ̀tán ẹ o, kíndìnrín ẹ ló ti lọ ní gbogbo ẹ ti ràn yìí o.
Kíndìnrín yẹn á lọ, kíndìnrín yẹn á jóná lágbára Ọlọ́run. Wo mánu yìí, máa gbégbé gbígbé lé mi lórí o. Ohun tó bá rí gangan ni kò sọ o. Ah, ó yá wèrè ni.
Kì í sọ̀rọ̀ àwàdà o. Ẹ
Kí lẹ rí gangan tó fa wàhálà?
Mò ń bọ̀, mò ń bọ̀ náà, mò ń bọ̀ náà. Ẹ̀ ń gbé ní tòsí bakery?
Isaki.
Mi ò ṣiṣẹ́ bakery. Ibi tó ti ń ṣe snacks ni mo ti ń ṣiṣẹ́. Jẹ́ kó tó fẹ́ wò kó jẹ́ kémi dìde ń tèmi.
Èéfín ni mò ń wò yìí, èéfín ló wà ń bí rẹpẹtẹ yìí o.
Èmi èéfín wà nù mí.
Ah, ọ̀dà dúró dúró. Ẹ̀hìn, ẹ wo lọ́ǹgì méjì tí èèyàn ń lò, ìkan nínú ẹ̀ ní èéfín ti bò burúkú.
Wà ń ka oníṣòro. Ẹni inú kíndìnrín yìí ti jóná, ẹ̀dọ̀ yìí ti jóná, ẹ bẹ̀rẹ̀ sí kàkàkùkà, ẹ wá tó ń ṣe pé sórí yìí burú ni. Ẹ bá Àwọn boys wà bí kan wá dàbí rú.
Isaki.
Jọ ṣe tó ní ṣe jọ kókó ní burúkú lọ.
Ẹ mọ̀ bó.
Igbó yóò Kan gbórí, ah, sorry, mo ti mú rí, àmọ́ ó ti pẹ́, long time ago mo mú gbórí ńgbà yẹn, ó dẹ̀ ti pẹ́.
Ẹ ọmọbìnrin tó gbé yín wà ní kílẹ̀ kọ́ ẹ̀?
Ọmọ mi tó gbé mi wá bí, Cash, Lady Cash.
Ẹ bí ẹ kẹ́ àṣọpé kẹsìnró ni ẹ kẹsìnró.
Ee, òun kọ́ ló ń jẹ́ Kẹ́ṣirò, ọ̀rẹ́ mi ló ń jẹ́ Kẹ́ṣirò. Eléyìí tí mò ń sọ yìí, ọmọ mi gangan tó gbé mi wá bí ń sìn tó wà ń ta, Lady Cash, ọtún lè pè ní Lady Kẹ́ṣó, Kẹ́ṣó lady.
Ọ̀dà àkókò ẹ kẹsó.
Yes, sir.
Kẹsó, wọlé o.
Ah, doctor. Ẹ ra sir.
Ẹ how are you? How are you? Ẹ kí ni bàbá yín jẹ láàárọ̀ yìí?
Àwọn ò tí ì jẹ nǹkan kan láàárọ̀ yìí o, omi nìkan la ní kán mu.
Ó ti béèrè lẹ́ẹ̀kan, mo sọ fún ẹ pé mi ò tí ì jẹ nǹkan kan, pé ìdá omi ni mo mu láti mọ̀ pé scan là ń bọ̀ wá yà. O tún béèrè question lọ́wọ́ ọmọ.
Bàbá yín ti jẹ ju omi tẹ ní kò mú ni lọ. Èéfín ni bàbá yín tú. Máa gbọ́, ṣé bàbá yín sọ fún ẹ pé oníṣègùn ni?
Ah, rárá, kì í ṣe oníṣàngó.
Ẹ wá láti ìdílé oníṣègùn. Èéfín tó wà nínú bàbá yìí tí Ṣàngó ń tú lẹ́nu.
Oníṣàngó kan ló láyé pọ̀ ni. Wèrè wo ló gbé mi wá ya scan lọ́dọ̀ ẹ̀ torí ọlọ́jọ́ kẹ́sì ẹ gbé mi kó bí i, àbí kí ni rádaràda gan?
Bàbá yín mọ̀ kó.
Tó bá jẹ́ yẹn ni, láti mi mú gbó o. Àjẹ́ ti sọ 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 sọ, wọn ò gbọ́.
Orí ìyá ẹ ò dá. Máa béèrè lọ́wọ́ ẹ pé bàbá ẹ mú gbó ni. Bí ló yẹ kó ti wá sọ pé bàbá ẹ mú gbó. Idiot, very silly lady.
Ó sì fẹ́ sọ mí di quack lọ́wọ́lọ́wọ́. Èmi professional tí mò ń ṣe nǹkan odindi phonographer tó mọṣẹ́. Ìfun ó ti jóná.
Àjò náà.
Kíndìnrín ó ti bọ́ọ̀nù.
Ní àjò náà.
Ẹ wo lọ́ǹgì méjì tí èèyàn fi rìn. Ìkẹ́ni gbogbo èéfín igbó ti ba ayé ẹ̀ jẹ́ yìí.
Gbogbo nǹkan tó rò sí mi yẹn tó ló jóná nù mí yẹn, lágbára lọ, inú ẹ̀ á bọ̀. Orí eléyìí ti burú o. Kẹ́ṣì, ẹ wá gbé mi kó mi, please, torí Ọlọ́run. Màá bá wí pàbọ̀ ìfàwérè o.
Iná gorí ilé àlàmú. O ò lè lọ́jọ́ 2 níbi tó wà yìí tó fi kú dànù.
Ò ní lo wọ́gán, ò ní lo wákàtí kan lágbára Ọlọ́run. Wọ́n lè ní lọ́jọ́ 2, ò ní lo wákàtí kan. Olórí burúkú lélẹ́yìí. Jọjẹ́ kó mi, olórí burúkú.
Èmi ọkọ tí mo fẹ́ kọ fún ẹ.
Scan tí wọ́n ń ṣe tẹpẹtẹpẹ ló ń ṣe tí ẹ máa bàjẹ́ ní. Lady Cash, ẹ gbé mi kó n bí wèrè lẹ wá gbé mi wá báyìí.
Dókítà, ẹ jọ̀ọ́, kí ni solution? Ẹ ṣàánú, ẹ má yẹ bàbá mi kú báyẹn, ẹ jọ̀ọ́.
Ayé bàbá ẹ ti bàjẹ́.
Olórí burúkú tẹ gbé mi wá ṣe scan lọ́dọ̀ ẹ̀. Irú scan lórí burúkú, èèyàn wo scan mi, ó lóun rí flame, èéfín igbó tí mo ti mu tipẹ́tipẹ́.
Fúnkẹ́!
Tí mo mú lọ Ghana, tí mo dá méjì igbó, mo tún padà wálé. Lórí burúkú wa lóun ṣe rí inú screen sí rádaràda.
Kò yẹ kémi ó máa ṣàlàyé ohun tí mo rí, ṣùgbọ́n torí bí wọ́n ti jẹ́ lọ́jọ́ kémi ó máa ṣàlàyé. Ó yẹ kí n kọ ohun tí mo rí ní kí ẹ bo ìlọ fún dókítà kó máa ṣàlàyé fún yín. Máa lọ. Ẹ wo Jésù tọrọ fún ọ.
Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ? Òṣì ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ tó ní gbogbo kídìní ẹ, gbogbo nǹkan tó wà nú ẹ ti jóná? Sọ òṣì ọ̀rọ̀ tó fẹ́ sọ, kí ló fẹ́ sọ?
Bàbá yín ò ní pẹ́ kú bó ti ń wò yìí. Mọ gbọ́.
Tó bá ṣe ń ju èpè yẹn wá ni màá máa ju padà fún ẹ lórí bá wa yà scan. Wọ́n máa throw èpè wá, èmi náà throw ẹ padà fún ẹ, bastard.
Igbó tí mu yìí ò ṣe rere fún ọ bó ti wà yìí o, kò sí igbó yìí ò ṣe rere fún Ọlọ́run Elédùmarè mọ̀. Ṣé bẹ́ẹ̀ máa wo tẹlifíṣàn? Tẹ́ ẹ bá máa wo tẹlifíṣàn, ẹ sì máa rí àwọn bílbọ̀dù táwọn máa gbé sẹ́gbẹ́ ògiri yẹn. Ẹ wo bẹ́ẹ̀ tí ń wò mí, èmi táwọn ń pè ní professional sonographer lẹ́ ń wò yìí. Tí n bá sọ̀rọ̀ fún yẹn, tó bá gbọ́ yóò bá ń bẹ̀, tí yóò bá sì gbọ́ yóò kú dànù ni o. A máa kọ́ sí ara kìíní nínú tẹlifíṣàn, "All smokers are liable to die young."
Àyà gbọ́ngàn jẹ́ ṣé mo
Bàbá yóò die young tí ó bá jáwọ́ náà gbó mímu.
Wọ́n máa sọ.
Ìwọ gbá dá iyàn. Ìgbà tó máa ṣe advert yẹn sọ wọ́n mẹ́sàn orúkọ mi. Mo bí ẹ.
Bàbá yóò kú dànù.
Ìwọ gbá kú dànù. Kẹ́ṣ tí màá fi wo bí fún tó dẹ̀ ṣe yẹn, máa wá destroy laboratory yẹn. Àwọn Bíọ́dún Adánilóró wọ́n wá bá bí ìjẹ̀kùn ẹ̀ orí àpè wa.
Rárá, mọ́mí, mo dẹ̀ máa ń bá yín sọ fún mi.
Kí ni mo ṣe? Kí ni mo